Special penalties in Islam, Sharia law.
Òfin ìjìyà nípa òfin tí Allah àti Muhammadu gbélẹ̀ tó ń pè ní Sharia law.
To leave Islam, apostasy.
Ẹni tó bá fi Islam lẹ̀, tó lóun ò ṣe Islam mọ́.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni yẹn, lóun fẹ́ mẹ̀jẹ̀ ẹni yẹn pòpò.
Atheism.
Ẹni tí ò ní gbàgbọ́, tí ò gbà wọn kọ́ gbọ́n tiẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹni yẹn.
Drinking alcohol once or twice.
Ẹni tó mu ọtí lẹ́ẹ̀kan, bí Hennessy ló lọ mu.
40 or 80 lashes of cane.
Ó ní kí wọ́n nù ẹ́ ní ẹgbàá 40 àbí 120.
Drinking alcohol three or four times, death by beheading.
Àgbá kò dé bá yín. Wọ́n ní ìwọ tó wá lọ mu tí bí Gulder ló lọ mu àbí stout mẹ́ta, ìyẹn stout mẹ́ta táwọn pè ní stout, wá lọ mu mẹ́ta, wọ́n wá ka ẹ̀ mọ́bẹ̀. Kí làlá sọ?
Death by beheading.
Ó ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mú ẹ̀jẹ̀ pò.
Adultery if married.
Ẹni tó ti ní ọkọ àbó ti níyàwó tó lọ ṣàgbèrè, tó bá ka mọ́bẹ̀ ńkọ́?
Death by stoning.
Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́ rí mọ́, kó wá kó orí ẹ̀ nìkan ta. Ó ní kó lẹ̀ lóko pa títí tẹ̀mí fi máa bọ́ lára ẹ̀. Wọ́n á fọ́ orí ẹ̀, á fọ́ ká yamayama. Ah!
Fornication if not married.
Allah dájú. Ẹni tó tún lọ ṣe àgbèrè, tó bá yẹ pé kò tí ì láya ńlé.
100 lashes plus 1 year banishment.
Ẹ̀rí pé ẹ̀sìn Islam, ọkùnrin ló wà fún un. Ó ní kí wọ́n nà yẹn ní ẹgbàá 100, bọ́ tó bá jẹ́ obìnrin ni wọ́n máa pa ni o. Ó ní kó nà lẹ́gbàá 100.
Rape if married.
Ẹ máa gbọ́ o, ẹni tó lọ fi ọkùnrin tó lọ fi pátá báyàn sùn nínú Islam.
No, ó dà pé ẹni tó fi pa bá obìnrin tó fipá bá sùn ni o. Death by stoning.
Òun náà lẹ máa wò. Ṣe rí obìnrin tí wọ́n lọ bá sùn, tí pátápá lọ fi bá sùn, Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́rì mọ́, kọ́dẹ̀ lẹ́ lóko pa.
Rape if not married.
Ẹni tí wọ́n tún fi pátápá bá sùn, tó bá yẹ pé bí a kò tí ì fẹ́ yàwó.
100 lashes plus 1 year banishment.
Ṣe rí pé ọkùnrin ló ń gbádùn ní Islam? Ó ní kí wọ́n nà ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lè kúrò ní.
Because wọn ò fi tọkùnrin, tó bá tọkùnrin ni wọ́n máa ní kó fẹ́ obìnrin tó fi tipátipá bá sùn yẹn.
Ẹ̀rí báyẹn. Ẹ̀rí so ọkùnrin gbádùn ní Islam.
Nǹkan tó máa ń sọ nìyẹn. Fighting against Muslim jihadists.
No, ìyẹn kọ́ ló kàn, homosexual ló kàn. Ẹ ti fò, ẹ ti fò méjì.
Okay, homosexuality.
Àwọn bí akọsákọ ni ẹ lọ ń bára yín níbàálòpọ̀.
Death by stoning.
Allah ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́rì mọ́, ó ní kí wọ́n lẹ́yìn lóko tí ẹ̀mí àfi bọ́ lára yín, kó fọ́ orí yín, orí yín kó fọ́ká sílẹ̀.
Homicide. Death by beheading.
Ẹni tó ó ìpànìyàn, Allah ní ìyẹn náà kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mú jẹ.
Fighting against Muslim jihadists.
Bí àwọn kan wá ń ka Kùránì fún ẹ bí Quran 9:29, wọ́n wá ní àkòrí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí. Ah, ah, súnmọ́ mọ́ bá wa jà ní aka á ní báyìí ló ṣe rí fa. Allah ní o ti ń bá wọn jà nìyẹn. Kí ló sọ?
Death by beheading.
Allah ní kó gbé wọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ sílẹ̀, kó gé orí ẹni náà, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ nìyẹn.
Blaspheming, insulting Allah, Muhammad, or Quran.
Ìwọ tó kàn ló ń sọ̀rọ̀ pa Kùránì, tó lọ ń sọ lọ́nà ọ̀nà tí ó tẹ́ wọn lọ́rùn, àbó ń sọ̀rọ̀ Allah àbí Muhammadu. Ah, Muhammadu, ẹni pé fọmọdún 6 ni ó dẹ̀ fàdí ẹ̀yà Muhammadu, ó bókú sùn. Ah, ṣègìdì làlá. Ta ló ní kó sọ síta? Kí ni ìdájọ́ tó ní kó ṣe fẹ́ni náà?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹnìyẹn, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹnìyẹn pú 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 pú.
Waging war against Allah or Muhammad.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń kọjú ìjà sí Allah àbí Muhammadu, ṣé mo túmọ̀ ẹ̀ pé bí yà ò fẹ́ ṣe ìsìlámù? Ìtumọ̀ òun kọjú ìjà sálà àti Muhammadu nìyẹn o. Kí làlá pè dájọ́ ẹ̀?
Death by beheading or crucifixion.
Allah ní bí a kọ́ gé orí yín, kóun mu ẹ̀jẹ̀ yín púpùpù, àbí kí wọ́n kàn yín mọ́gi àgbélébùú bó ṣe kan Jésù mọ́gi.
Causing mischief or corruption in the land.
Ìwọ kan bí yóò wá gbé Bíbélì, wá ń ṣe wàásù lórí ilẹ̀ pé ẹ gba Jésù sáyé yín, ẹ yí padà, ẹ yí padà, ẹ yí padà, tọ́jà tí ń lo ṣẹ̀ríà, kí ló ní kó ṣe fún wọn?
Death by beheading, crucifixion, amputation, or exile from land.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lòun fẹ́ mu ẹ̀jẹ̀ nìyẹn púpùpù, àbí kí wọ́n kàn mọ́gi àgbélébùú, àbí ìwọ kan tó wá ń sọ pé ah, àṣà ti ṣe yín dáa, ẹ máa ṣòro ìdílé yín, ẹ ṣàṣà yín. Ó ní kí wọ́n kàn ẹ́ mọ́gi àgbélébùú, àbí kí wọ́n gé ẹ nípasípayọ, kó gé apá ọ̀tún ẹ̀, kó gé ẹsẹ̀ òsì ẹ̀, kó sọ ẹ́ di mẹ̀kúrú.
Drug smuggling.
Ìwọ tó bá gbé egbògi olóró tó gbé wọnú ìlú.
Death by beheading.
Tí wọ́n bá ti mú ẹ, Allah ní kí wọ́n gé orí ẹ, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú.
Highway robbery with no murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó pààyàn.
Hand, mo ń bọ̀ ohun dànù. Hand and foot amputated.
Allah ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀, kó dẹ̀ gé ẹsẹ̀ òsì ẹ̀. Ó lẹ́jẹ̀ bó jẹ́ táńṣó ni, ó lóun fẹ́ mú pú.
Failed highway robbery with murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀, ó wá ó borí olè tó lọ jà yẹn, oníjàkulẹ̀ lórí olè yẹn, bí yíyan wá kú lásìkò bí bó ṣe ń ṣe kinní yẹn, kí làlá sọ?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú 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 pú.
Highway robbery with murder.
Ìwọ tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó dẹ̀ tún pààyàn.
Death by crucifixion.
Allah ní kí wọ́n pa ẹni náà kọ́kàn mọ́gi àgbélébù.
Stealing, first offense.
Ẹni tébi ń pa bí yóò lọ jí ẹyin.
Right hand amputated.
Allah ní kí wọ́n gé apá ọ̀tún ẹ̀.
Stealing, second offense.
Ó tún lọ jí òróró tó fẹ́ fi sí ẹyin yẹn.
Left foot amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offense.
Ó wá tún lọ jí índómì, ó jẹ́ lẹ́ẹ̀kẹta.
Right foot amputated.
Allah ní kí wọ́n tún gé ẹsẹ̀ òsì ẹ̀, ẹsẹ̀ ọ̀tún ẹ̀.
Stealing, fourth offense.
Tó wá lọ jí, tó wá lọ gbé bíá búrẹ́dì ló lọ gbé àbá bọ́, kí làlá ní kó ṣe?
Left hand amputated.
Allah ní kó wá gé ọwọ́ ọ̀tún ẹ̀, pé wọ́n ti gápá, wọ́n ti gẹ́sẹ̀, ó ti di kò ní nǹkan kan mọ́.
Stealing, fifth offense.
Hey! Ó tún wá lọ jalè bí ó lọ fẹnu mu ẹgẹ́, bí ó fẹnu má bọ́ báyìí, àbó fẹnu mú síbí.
Death by beheading.
Allah ní kó ẹ̀ṣẹ̀ wá gé orí ẹni yẹn, òun fẹ́ mú ẹ̀jẹ̀ ni yẹn.
Spying.
Bú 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 bú. Bí a táwọn Muslim ti jókòó ní mọ́ṣáláṣí, wọ́n ń sọ̀rọ̀, àwọn olúwo ń sọ̀rọ̀, àwọn tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́, àwọn amúbíyẹyà, àwọn ìmọ̀ọ́mù Ọ̀fà Farouk, wọ́n jókòó síbi kan, wọ́n ń sọ̀rọ̀ bí Dáúdà Imran Sùlẹ́hùn, olórí burúkú Ṣàráfà ẹlẹ́nu wíwọ́ àti Dáúdà Tọ̀wán, ah, kí la fẹ́ lọ ṣe, ẹjẹ́ àpè Gúnmi wà, wọ́n ń ṣèpàdé bọ́ ìfẹ́ gbé Gúnmi wá lẹ́lẹ́kejì.
Death by beheading.
Ìwọ kan wá rí wọn wá lọ sọ, Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mú jẹ púpùpù.
Witchcraft.
Ìwọ tó ń ṣe àṣà àti ṣe ẹ lọ́dọ̀ tí wọn, nǹkan táwọn ń pè ní àṣà àti ṣe ẹ ló ń ṣe o, ọba ti lè rí ẹ bí o lọ sódò Ọ̀ṣun ẹ, bí o lọ sódò Ọ̀ṣun, àbò gbẹ́bọ tó jẹ́ àṣà àti ṣe ti ilẹ̀ wa, àbò bọ̀gún.
Òun ni òun ni ẹlẹ́nu wíwọ́ sọ wípé Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù nílẹ̀ wa tí ò ń ṣe ilẹ̀ Saudi, wọn tí bí ìyá Allah àti Muhammadu dá.
Burning or soiling the Quran.
Ìwọ tó sun Kùránì náà, àbò ojú sómi gbóná tó jó Kùránì.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ yẹn púpùpù.
Rejecting the Quran.
Ìwọ tí wọ́n ka Kùránì fún tó ní kò lè rí bẹ́ẹ̀ láyéláyé, ta ka Kùránì fún pé wo bí ìwà Allah lẹ́ni tó bá ṣe Islam, wọ́n ní kó pa á. Wọ́n ní tí ìyá àti bàbá ẹ̀ tó bá ṣe Islam, má bá wọn ṣọ̀rẹ́, má mú ọlọ́rẹ̀ẹ́ mọ̀lẹ́, tó ní irọ́ ni, kò rí bẹ́ẹ̀, kí làlá ní kò ṣe fẹ́ni náà?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ yẹn púpùpù.
Abandoning prayer.
Àsìkò òun tó, wọ́n ti ń lo ṣẹ̀ríà ńlẹ̀ yín, àsìkò wọ́n ti pè ń Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illa ilaha. Ò wá dìde, ò lọ kí wọn palẹ̀ mọ́, ó lọ wà lọ́fíìsì, wà ń ṣọ́ọ̀bù ẹ̀, wà ń lé ẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gbé ẹ, kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù.
Not paying zakat tax.
Ìwọ tó ò san sàká, ha, àgbákò mọ̀ dé.
Death by beheading.
Ẹ mọ nǹkan tó dé báyìí tó ń pè ní Islam. Allah ní kí wọ́n bẹ́ orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ pú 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 pú.
Worshipping partners with Allah.
Ìwọ ló ti wá ń ṣe Islam nígbà tó ti ń lo ṣẹ̀ríà, tó tún wá ní àwọn fẹ́ lọ ṣòro ìdílé ẹ̀, ó fẹ́ lọ gbégún tó ń ṣe nídìílé ẹ̀, ó fẹ́ lọ ṣọ̀ṣun, ó fẹ́ ṣọya, ó fẹ́ ṣe àṣà tó jáṣà ìdílé wa. Allah ló ti ń ṣe nǹkan míì mọ́ òun nìyẹn. Kí ni ìdájọ́?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà fíó, kórí yẹn bọ́lẹ̀ kúrò lọ́rùn ẹ̀, òun fẹ́ mu ẹ̀jẹ̀ yẹn.
Hanging onto curtain of the Kaaba in Mecca.
Ibi tí ẹ wo lára ìtàn sọ fún ẹ̀yin bàbá àgbà yín, ìyá, ẹ sọ fún àwọn ọmọ yín, tó bá ti wá ń lo ṣẹ̀ríà, wá lọ sí Mecca, wá mú fóònù ẹ̀, ó fẹ́ lo Snapchat, yeah, I mean Mecca, this is Kaaba, wá lọ di aṣọ yẹn mú báyìí, wá ń ṣe ẹnu ẹ ọ̀nà sọ̀kan báyìí, oh my friend, my people, yeah, I mean Kaaba, this is Kaaba, wá ń ṣe fóònù ẹ báyìí, ó dẹ̀ ti di aṣọ yẹn mú. Kí ni ìdájọ́ tá lánàá kan ṣe?
Death by beheading.
Ọlọ́run má jẹ́ ọlọ́ Mẹ́kà dárùn. Wọ́n tó fi ìlú ẹ̀lẹ́ tó lọ nínú Allah ní kí wọ́n bẹ́ orí ẹ̀, ó lóun fẹ́ mọ ẹ̀jẹ̀ wú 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 wú.
So ẹ̀yin èèyàn wa, ṣáwọn nǹkan tẹ́ fẹ́ kán gbé wá sí ilẹ̀ Yorùbá ni?
Ẹ fi Ìsìláàmù lẹ̀ lọ́rùn o. Ìsìláàmù ó ẹgbẹ́ òkùnkùn tó tó láyè yìí ò sí o. Ìpànìyàn, tàjẹ̀sílẹ̀, orí burúkú ni o.
Ẹ ṣe gbogbo ilé, ẹjọ ẹ jẹ́ power tap, ẹ bá ẹ jẹ́, ẹ má bínú, ẹ jẹ́ power tap, ẹ jẹ́ reshare, repost, I mean, ẹ jọ ẹ add ẹ sí story yín.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn olórí burúkú.
So we have 7 minutes left. Ẹ jọ, àwọn èèyàn kan fi nǹkan kan sí comment section, "Let's go to something something's DM, tell him to come." No, please, ẹ jọ, ẹ má fi irú comment bẹ́ẹ̀ yẹn lẹ̀ sí comment section wa. Ẹ jọ, we don't appreciate it. You don't need to go to anybody's DM. Ẹni tó call for challenge, tó bá bí wọn dáa, tó bá ní balls, tí chest wọn bá carry ẹ̀, wọ́n á turn up. Ṣe understand? We don't need to go to anybody's DM. So right now we are currently on 729 shares. We have 1,004 people. So ẹ jẹ́ á raise it to 1,000, guys. Ẹ bá wa share, ẹ bá wa repost. Èmi nísìn, tẹ bá press arrow yẹn, tẹ bá rí nísàlẹ̀, ó ní pé "add to story", ó dàbí star, ó dàbí ra. Mo ti add ẹ̀ sí story mi ní ìsìn bá ṣe ń sọ̀rọ̀. Mo ti add ẹ̀ sí story mi. Anybody tó bá enter story mi, ó máa bring wọn straight into the live. So ẹ click ibi share button yẹn, ẹ wá click button ó dàbí star, add to story. Okay, ẹ ṣé, thank you gbogbo lé. Ẹ ètò láyé, ẹ lè gbóhùn sókè, ṣe fẹ́ sọ̀rọ̀? I'm a Muslim. Slide, ẹ lè request tó bá jẹ́ Muslim ní a ṣì ní bíi 5 minutes.
Ọ̀, Salamu alaikum.
Sàlámù àlékún báwo? Ṣé àwọn ọmọ Lárúbáwá ló wà níbí ni?
Ok, tí mo fẹ́ sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn Muslim ti wá bíbí, wọ́n ń pè yín pé kẹ́yìn náà wá, ẹ̀ ń sá. Tí nǹkan tẹ́ bá gbé lọ́wọ́ bá dá yín lójú, ẹ̀ ní máa sá náà.
Ọba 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 ò kí ń kúrò láàfin, slide. Tó bá yẹ pé tó bá farabalẹ̀, slide, tó bá
Wọ́n entertain ẹni tó bá sọ̀rọ̀ wọn bá ti jẹ́ máa drop ẹ ní láti
òrọ́rọ̀ gidi tó fẹ́ sọ. Ẹ̀yin ẹ máa ké ẹ tí mọ mẹ̀mẹ̀. Ẹ gbé mùsùlùmí tó mọ nǹkan tó ń ṣe, ẹ gbé sókè.
Látara Ms. Ṣẹ̀ríà ni wọ́n ti gbé kalẹ̀ lẹ́yìn òfin látọwọ́ Allah àti Muhammadu. Ṣé wàá rí nínú òfin yìí ń lọ about 33 òfin, gbogbo ẹ̀ pátá mùjẹmùjẹ ni. Torí pé òfin kan báyìí, wọ́n wàá kọ Quran what verse what, àdìsí báyìí, wọ́n fi tì í dì tí ń já sí wípé òfin táwọn mú wáyé o, táwọn mú ìdájọ́ rẹ̀ wáyé, Kùránì báyìí ló sọ báyìí níbẹ̀, àdìsí tó jẹ́ àdìsí ọ̀rọ̀ Muhammadu náà sọ báyìí níbẹ̀, ìdájọ́ rẹ̀ nù. Ilẹ̀ Yorùbá kọ́ ni wọ́n ti ṣòfin yìí o, àmọ́ ìtumọ̀ rẹ̀ ò dá nílẹ̀ Yorùbá. Ìlànà kẹwàá dìfẹ́ǹdì ẹ̀yin àáfàá, ìmáàmù gbogbo ìlú, ẹ jájọ wò ó, òfin rẹ̀ ó pàyàpàyà.
Ṣe Ms tó tó dé, ẹ jẹ́ ká máa freestyle bí Muhammadu ṣe bókù súnmọ́ pé kinní yẹn ó máa ń jọ wọn kan, kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ máa gbé jáde pé à níbi kò bókù sùn o, nǹkan tó kọ ó yẹ ìrìn ẹ̀ lágbọ̀ọ́yé o, kádẹjọ́ wò ó. Kò ń ṣe pé ẹ̀kan máa fẹnu sọ pé à ń parọ́ pé Muhammadu bókù sùn, ń parọ́ pé àlùjọ̀nù bá sùn. Ìwọ gbé tiẹ̀ jáde ká wá kà pé ìta gbé jáde àti tí wọ́n gbé jáde, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí, báwo ló ṣe rí? So àwọn yẹn bọ́ wà ká máa bẹ́tò lọ.
Ẹ má bínú, ẹ jẹ́ ẹ Exactly. So tí wọ́n bá wá, ẹ wá challenge èèyàn. So ẹ̀yin lẹ máa wá síbí bá tẹ́ bá lè wá, because MS Baba, tẹ́ bá rántí live tá a ṣe ní a few years ago yẹn, 2 years ago àbí nǹkan kan yẹn, tó mute, tó block most people. Most people could not access the live. No. Tẹ́yìn bá wá síbí bá, àwọn ò ní ṣe yẹn. Nobody dey mute, nobody will block anybody. Ẹ ṣe pé yín, people go respond to you. That's it. So, narrated by Ibn Abbas.
Ibn Abbas ń ṣàlàyé pé
I, Muhammad,
Muhammadu òjíṣẹ́ Allah
put on her my shirt so that she may wear the clothes of paradise.
Muhammadu sì bọ́ṣọ rẹ̀, ó sì wọ̀ ọ́ fún òkú Fatima pé á lè wọ̀ gẹ́gẹ́ bí aṣọ àlùjọ́nà.
And I slept with her in her coffin
Muhammadu dẹ̀ lóun kò bá sùn fún nínú isà òkú
so that I may lessen the pressure of the grave.
Òun á lè bá dẹ ìyà inú isà òkú.
She was the best of Allah's creature to me after Abu Talib.
Wọ́n ní lẹ́yìn Abu Talib, nínú wọn tá láàdá Fatima yẹn ló tún dájú.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
Fatima, Muhammadu ń sọ nípa Fatima tó jẹ́ ìyá Ali.
Demetrius explains,
Wọ́n fi àfikún pẹ̀lú àlàyé pé
the Arabic word used here for slept is istajat,
èdè Lárúbáwá láti ṣe pàpàsúpé ìbálòpọ̀ fún obìnrin ní ìsájà.
And it literally means to lay down with her.
Ó túmọ̀ sí pé Muhammadu ó fa itọ́ sí abẹ́ òkú yẹn, ó wá ń kó bá sùn fún ní pàpàsúpé.
It's often used to mean to lay down to have sex.
Ó túmọ̀ sí pé Muhammadu ó fa orí Ìlọrin sí abẹ́ òkú yìí, ó wá ń kó bá sùn fún.
Muhammad is understood as saying that because he had slept with her, she's become like a wife to him.
Muhammadu ní bóun ṣe ti kó ìbásùn fún òkú yìí, ó ti dìyàwó fún òun nìyẹn.
And she will be considered like the mother of the believers.
Ó ló ti dìyà àwọn Muslim.
This will supposedly prevent her from being tormented in the grave.
Wọ́n ní eléyìí ló máa bá yọ nínú ìyà tó máa fi ń jẹ wọ́n nínú ìsà òkú yẹn.
Since Muslims believe that as people wait for the judgment, they will be tormented in the grave.
Nígbà táwọn Muslim ti nígbàgbọ́ pé tó bá wà nínú ìsà òkú, wọ́n máa ń fìyà jẹ wọ́n.
Reduce the pressure here means that the torment won't be as much because she is now the mother of believers.
Láti bá dẹ ìyà nínú ìsà òkú, bí Muhammadu ṣe bá sùn yẹn, wọ́n á bá dẹ́ torí ìyà yẹn ò wá ní pọ̀, ó ti dìyà àwọn Muslim.
Mashallah.
So ìwọ tó bá ní Muhammadu kò bókú sùn, wọ́n parọ́ mọ́ Muhammadu ni, ìwọ gbé àdìsí jáde kó dẹ̀ kà látọ̀dọ̀ ẹ̀. Ṣé àwọn àlùjọ̀nnú wọn bá Muhammadu sùn látẹ̀yìn? Ìwọ gbé jáde látọ̀dọ̀ ẹ̀. Ṣé àwọn mọ̀lẹ́bí Muhammadu, ṣé wọ́n bá Muhammadu sùn? Gbé jáde látọ̀dọ̀ ẹ̀. Ṣé Muhammadu gbé okó ọmọ ọmọ ẹ̀ sẹ́nu? Gbé jáde látọ̀dọ̀ ẹ̀. Ṣé Muhammadu bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn àbí kò bá kẹ́tẹ́kẹ́tẹ́? Gbé jáde látọ̀dọ̀ ẹ̀. Gbogbo nǹkan tá ní Muhammadu ṣe, ìwọ ní kò rí bẹ́ẹ̀, kò dẹ̀ gbé jáde. Kàn ṣe kàkàn máa ṣò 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 ṣò. Ẹ̀rí là ń lò, ẹ̀rí lásán. Mẹ́rìí jáde.
Okay, so ẹ ṣe clearly a rí wípé lóòótọ́ lóòótọ́ wọ́n bòkú sùn bẹ́ẹ̀ yẹn. So I mean, kò sí tẹ́ bá rí all type of philia ó wà nínú Islam. A ní nǹkan tó ń pè ní pedophilia, ó wà nínú Islam, ibi tágbàlagbà lè A ní, oh, this person Tunde, mute now. A ní necrophilia. Necrophilia nínú Islam ni pé ẹ lè bá òkú sùn. Irú ọ̀dà philia wo la ní nínú Islam? Gbogbo ilé, ẹ lọ research, ẹ lọ check ẹ. So gbogbo atrocities tó wà lágbàáyé, gbogbo àwọn ìwàkiwà, but tẹ́ bá wo nínú Quran, Allah ní pé nǹkan lè dáa fún yín kẹ́ má like ẹ̀, nǹkan ò lè dá, nǹkan lè má dáa fún yín kẹ́ dẹ̀ like ẹ̀. Allah nìkan ló mọ̀.
Okay, take your hand.
So ẹ ṣe gbogbo ilé.
Take your hand. From the information tó ń dọ́dọ̀ mi sìn, so guy yẹn sọ wípé wọ́n ti pe òun láti Abuja, wọ́n ti pe òun láti Sokoto, wípé ibi debate yẹn kóun má lọ. So meaning that òun ò lè wà, wọ́n ti pe òun. Ṣe é gbọ́ báyìí?
Wọ́n ti jápa.
Wow.
Wọ́n ti jápa.
So àwọn tí Sokoto ló darí ọmọ ẹrú yẹn rádaràda. A ti sọ fún wọn pé tó bá bàbá wọn ìmọ̀ ẹlẹ́yà tó bá gbé wá bí ó máa jẹ gbà. Sharafadeen tó bá wá bí ó máa jẹ gbà. Èèyàn kan tó jó lórí wọn yìí tún sọ lẹ́yìn Mudiru Morikas àti Ustaz Jamiu. Àwa ti yan àwọn méjì yẹn, gbogbo àwọn tó kù olódo ni wọ́n mọ kankan orí wọn dọ̀ta débi pé
Yeah, but MS bàbá, wọn ò ṣe sọ fún yín, wọn ò ṣe sọ fún yín tẹ́lẹ̀, wọ́n ṣe wá sọ fún wa at 11 o'clock. Ah ah, 11 on the dot lẹ́wà tẹ́ ṣe wá sọ fún wa.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé kó wọn ò lè wá tẹ́lẹ̀ aláwọ̀ yẹ kẹ́ ti mọ̀ náà, ó ṣì léyà lọ́jọ́ yẹn, ó ṣì léyà.
Ẹ lè bá Imam Aliyu sọ̀rọ̀. So I have said it many times. Àwọn
Ms kò sẹ́yìn wánú.
ìmọ̀ọ́mù kan wà níbí, so ẹ̀yin èèyàn wa, tó bá yẹ pé rọ́là ń pa ẹ̀ get, tó bá yẹ pé ṣe là ń deceive àwọn èèyàn,